Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, ẹ kú òwúrọ̀. Just quick one. Lórí ìjọba Tinubu tí ó wà lóde yìí. Ṣẹ́rí àwa ti kọjá blogger tí a ní ẹ dìbò fún Tinubu lénìí àbí ẹ má dìbò fún lọ́la. Àmọ́ dẹ̀ kìlọ̀ fún ọmọ Nàìjíríà o. Mo ní ìjọba Tinubu yìí ò lè so èso rẹ̀ o. Ṣùgbọ́n gbà yẹn ọmọ Nàìjíríà ń wò pé kí ni Tinubu ṣe fún ẹ nítorí ọmọ Nàìjíríà sick. Ṣẹ̀rí tá a bá kó 100 ọmọ Nàìjíríà lẹ̀, 99 ní àrùn ọpọlọ. Tí a bá ń sọ eléyìí fún wọn, wọ́n á máa wò ó pé bóyá èèyàn ń sọ eléyìí nítorí bóyá èèyàn nítara. Àbí èèyàn ń sọ eléyìí bóyá nítorí pé òun ní ìkan náà wọn wèrè tá à ń wò lórí Facebook bá ní èmi sọ pé kémi mú òun kóun mú èmi lọ sí ọ̀dọ̀ Tinubu. Ẹni bá tiẹ̀ gbọ́ yẹn gan á wò pé eléyìí náà lára àwọn wèrè Nàìjíríà ni. Torí èmi kì í ṣe ẹlẹ́nu méjì. Ibi tí n bá ń lọ ni mò ń lọ. Mo ní ìjọba Tinubu yóò lè sèso rè. A ò gá èmi àti èmi tí ẹ̀ bú yàrá yẹn ń gbà yẹn. Ṣùgbọ́n ojú wa ò tí ì já o, a ti rí nǹkan kan. Ṣe rí gbogbo wọn. Mo sọ lára nǹkan tí mo sọ ń gbà yẹn. Òun ni pé tágẹ̀tì ìjọba Tinubu ni pé ó kọ́ máa fi àwọn tá à ń pè ní judiciary á kọ́ fi wọ́n sí àpò ẹ̀. Ẹ rí pé ńgbà tí Tinubu débẹ̀, the first thing tó kọ́ ṣe ni pé ó kọ́ fún wọn ní, ó increase the salary wọn, ó increase the retirement age wọn. Nǹkan tí wọ́n ń pè ní indirect bribe ni, kò ń ṣe direct bribe. Tá a bá ń wíru ńgbà míì, ẹlòmíà ní ẹ tóbi náà bá débẹ̀ nǹkan kan náà ló máa ṣàánú rí ọmọ Nàìjíríà ò pé. Kódà wọ́n tún sọ fún wa Tinubu ló kọ́ gbogbo Èkó. Mo ní ọmọ Nàìjíríà orí yìí ò ṣe pé báyìí. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe l'Àbújá ń sìn.
Association of corrupt men, corrupt politician, president, corrupt, vice, allegedly Boko Haram, Senate president, corrupt, FCT minister, ìyẹn náà corrupt. Ìwọ tí o bá ń follow òṣèlú Nàìjíríà, mo mọ̀ pé àwọn kan ò ní like nǹkan tí mò ń sọ yìí, problem tí yín nìyẹn. Wàá rí i pé Nàìjíríà ò lè dà dóò. Ṣe rí, àwọn kan máa ń sọ̀rọ̀ pé power to the youth. Ṣe rí ibi tí Nàìjíríà wà ní ẹ̀ní, àwọn tí wọ́n pera wọn youth náà, àwọn náà ò dá o. Ṣùgbọ́n àwọn tí wọ́n pera wọn ní on youth politician yìí, àwọn tí wọ́n pera wọn bàbá yìí, àwọn tún corrupt ju youth lọ. Youth náà ò dá o, ṣùgbọ́n láàárín àwọn a ní pè wọ́n youth, àwọn ni wọ́n ń pera wọn youth. Àwọn kan sì dánú wọn. Tó bá follow ọ̀rọ̀ Senator Natasha Akpoti ni wọ́n ń pè, wàá wo bí àwọn ará bíi bí wọ́n ṣe corrupt. Ẹlòmíà sọ á ní ọmọ yẹn ti rude jù náà. Ọ̀rọ̀ ó rude jù kọ́, nítorí àwọn nǹkan míì lẹ máa fi ń copy òyìnbó. Èyí tó dá nínú wọ òyìnbó, ẹ fi ń copy wọn. Ẹ ṣáà máa ń rí parliament òyìnbó, wọ́n á ju banter síra wọn, wọ́n á sọ̀rọ̀ sí bọ́. Ní Nàìjíríà àná ó rude, kí ló fi rude? Akpabio àbí kí ló ń pè, ṣé kò rude? Akpabio rude. Ìjọ tí Tinubu ti ń yàn wá tí gbogbo àwọn tó yàn yìí, ẹ ó gbọ́dọ̀ yàn wọn criminals láti bá ṣèjọba. Ó tún kúrò ńbẹ̀. Ṣé mọ̀ pé ẹlòmíì á ní state of emergency tí Tinubu declare ní River, ó ìwọ mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ declare ní torí 2027 làwọn ń ṣiṣẹ́ tó worse, torí wọ́n á wò ó pé lára ìlú a gbọ́dọ̀ gbàlú yìí, ọ̀nà wo la gbọ́dọ̀ fi gbà? Òun ni pé kí wọ́n yọ governor tó wà ńbẹ̀. The same thing náà ni wọ́n fẹ́ ṣe ní Ọ̀ṣun State. Wọ́n ń wá gbogbo ọ̀nà, APC ń wá gbogbo ọ̀nà láti dá wàhálà lẹ̀ lọ́ṣun State. Wọ́n á wá declare state of emergency ńbẹ̀ náà, torí wọ́n fẹ́ gbà yẹn náà totally. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́ ń campaign fún Tinubu lánàá, alábòsí níyàn. Tí Tinubu, ìjọba Tinubu yìí tó bá fi tán, tí ò bá sòsò rere, ẹ̀yin náà ò ní sòsò rè. Kò ń ṣe pé o, torí ẹ mọ̀ lọ́kàn yín pé Tinubu ò lè ṣe nǹkan kan. Ẹ mọ̀, àwa tún ń sọ fún yín, àwa tá à ń sọ fún yín, ẹ mọ̀ pé òjíṣẹ́ kan làwa pé arákùnrin yóò lè ṣe, kò lè soso rè, òun ló pé kó a ní. A tún sọ fún yín pé kò kọ́ nǹkan kan lẹ́kọ̀ọ́. Púpọ̀ nínú nǹkan tó wà lẹ́kọ̀ọ́ tó sì wà lẹ́kọ̀ọ́, Jákàndé ti kú, legacy Jákàndé ni. Ànàrà òun ló kọ́ Èkó. Tàbá tún sọ á ní òun ló fi Fáṣọlá bẹ́ẹ̀ ń dúró. Wọ́n ní kí ọmọ lè ṣe kinní kan lórúkọ wọn fi ń la fi ń ní orúkọ Fáṣọlá ọ̀tọ̀, Fáṣọlá, orúkọ Fáṣọlá ọ̀tọ̀, orúkọ Tinubu ọ̀tọ̀.
Then tó bá wo wàhálà kan tó ṣẹlẹ̀ ní Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣe Mudashiru Obasa, ẹ gbọ́ nǹkan tí Mudashiru ó ní, party àwọn is a family party. Eléyìí tí màá tún sọ ni pé sórí Èkó tẹ́yìn rò pé wọ́n ti tó pọ́lí iye kéde kan, tí Tinubu bá kú, Tinubu ò ní ju sáyé o, and Tinubu will not be a kò ní jẹ́ president forever o. Nínú ọdún tó máa lò lórí presidency, mélòó kan ti kúrò ńbẹ̀, ìyẹn tó bá lò tán. Sórí wàá rí ogun tó máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Èkó tó ń wò yẹn, wo wọ́n á pa ṣégè nù ra wọn. Then again ní pé yẹn tó wá sọ eléyìí, lẹ́yìn ìgbà tí ìjọba bá kúrò lọ́wọ́ Tinubu, Yorùbá, ẹ má sunkún o. Tíjọba bá ti kúrò lọ́wọ́ Tinubu, kí Yorùbá tó débẹ̀ again, ó máa pẹ́ gan o. Kí Yorùbá tó débẹ̀ again, ó máa pẹ́ gan o. Ṣùgbọ́n tó bá dìgbà yẹn, Ọlọ́run kó ṣọ́wa jùgbà yẹn lọ. Ẹ má sunkún o, èmi á máa rán yín létí. Ẹlòmíà ní òṣèlú ni wọ́n ń ṣe. Ẹ̀yin ò ń practice èyí tó dá nínú òṣèlú. Ṣẹ́rí, ó dàbí gbogbo èèyàn làwọn Tinubu fẹ́ gbé. Ọmọ kan, ọmọ kọ́pà kan tó sọ pé Èkó ń rùn, ebi ń pọ̀ wọn, ìlú ò dáa. Ẹdúró, ṣèlú dáa lọmọ yẹn sọ bẹ́ẹ̀ ni. Èyí tó yẹ kẹ́ ẹ béèrè pé apá abo ló ń rùn lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ lè mójútó apá abi tó ń rùn lẹ́kọ̀ọ́. Ẹ wá ní ẹ wò nǹkan tó ṣe o, ìjọba amúnisìn pé kọ́mọ yẹn lọ apologize pé nítorí pé Èkó rùn. Ẹ wá béèrè àwọn tó ní àwọn ń gọ́fànì, kò ṣe gbogbo Èkó ni wọ́n dé. Ṣebí apá ibi tóun bá wà lẹ́kọ̀ọ́ ló sọ pé ó ń rùn. Àwa ti sọ fún yín, a ní Tinubu ò lè ṣe nǹkan kan, kò lè ṣe sóore. Wọ́n ní à ń bú Tinubu ni. Wọ́n ní à ń bú Tinubu ni, à bú Tinubu, reality la kàn sọ, and gbogbo nǹkan tá a sọ láwa come to pass. A come to pass. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àti ẹ̀yin tí ẹni ẹ dìbò fún, àbẹ́yìn tẹ́ ẹ campaign fún, tẹ́ni ẹ dìbò fún, tẹ́ni ẹ campaign fún, ẹ̀yin náà jẹ́ nínú ìyà yẹn o. Tẹ́ ẹ bá jẹ́ nígbà tí Tinubu wà ńbẹ̀, ẹ máa jẹ́ lẹ́yìn tó bá kúrò ńbẹ̀. Ìyẹn ni èmi ní kí n sọ fún yín, màmá rán yín létí, torí ọmọ Nàìjíríà ṣe rí, ọmọ Nàìjíríà lágídí ju ọmọ Ísírẹ́lì lọ. Wọ́n ń gbọ́rọ̀, wọ́n á ti ṣe tán ní àmọ́ ká ní àmọ́ ní àbá má ṣe bẹ́ẹ̀, ká ní ẹ mọ̀ ẹ́, torí pé ẹlẹ́yàmẹ̀yà ti bà ayé yín jẹ́. Ẹlẹ́yàmẹ̀yà. Ẹ yíbo lèèyàn kan kò lè débẹ̀ láéláé. Káwo bí ẹlẹ́yàmẹ̀yà ṣe bá ayé Nàìjíríà. Ọmọbìnrin kan tún débẹ̀, ó tún gbà, ò ní débẹ̀ láéláé, ò ní débẹ̀ láéláé.
Ó lóun Ọ̀ṣun ṣe kinní kan. Ah! Ẹ wá wò pé ok, ẹ wá wò pé nígbà tó ń sọ pé òun Obi ò ní débẹ̀ rárá, Obi kò ní problem yín. A ní Àtíkù kò. Meanwhile, the same Àtíkù yìí, àwọn tó jẹ́ kó débẹ̀, àwọn tó yẹ kí Tinubu débẹ̀, kò ń ṣe Yorùbá o. In fact, ọ̀rọ̀ òṣìṣẹ́ tí ẹ̀ máa ń sọ ká political kinní kan, game ló gbá fún wọn lẹ́kọ̀ọ́, kò gbá game kankan fún wọn lẹ́kọ̀ọ́, ó lose ni. Tí wọ́n bá níyàn lose woefully. Gbogbo àwọn ibi tí wọ́n ti win náà, wọ́n jíbò yẹn ni, wọ́n jí ni. And politician tó strong ni, politician tó strong kò lè ná Èkó. Politician tó strong tó lè ná Èkó. Ṣé ìyẹn ò sọ kò ní nǹkan kan tí yẹn ń sọ fún yín? Politician yẹn ó strong, ṣùgbọ́n kò lè ná Èkó. Irú politician wo ni ẹni tó bá di 2027, ẹ dìbò, ẹ dìbò wá ní Èkó. Èkó tí wọn ọ̀nà nígbà tí òun wọlé o. Tó bá di 2027, ṣé mọ̀ pé nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ Nàìjíríà, Èkó tún ti worst o, Nàìjíríà tún ti worst sínsìn o. Torí a ní aṣíwájú ti sọ̀rọ̀ pé epo tí wọ́n á máa gbé wálẹ̀, wọ́n ti gbé wálẹ̀. Ẹ má worry, àwa máa rán yín létí, a máa rán yín létí. Ṣẹ́rí setting tí wọ́n ń tò ń sè ẹ́, ó better tí ó bá di 2027, torí iṣẹ́ ọwọ́ èèyàn ló máa ń campaign fẹ́yàn. Ó better kí ọmọ Nàìjíríà má dìbò ní 2027. Ṣé mọ̀ pé èyí tó kọjá, wọ́n ń parẹ́, wọ́n ń kọ èyí tí ó wù wọ́n síbẹ̀. Ní 2027, setting tí wọ́n ń tò nìyẹn o. Wọ́n ti wò pé INEC chairman ìyẹn irinṣẹ́ wọn ni. Wọ́n ti wò pé eléyìí Àbújá, ṣé mọ̀ pé kò ná Àbújá, ó fi Wike sí Àbújá pé gbogbo ọ̀nà a gbọ́dọ̀ gba Àbújá yẹn ni. Wọ́n ti gbèkó, wọ́n ti gba Àbújá lórí Màdàrú. Rivers wọ́n ti gbà á torí wọ́n ti fèèyàn tí wọ́n bẹ̀. Then Ọ̀ṣun, wọ́n á wò pé wọ́n á fẹ́ gbà yẹn náà, wọ́n á wá penetrate wọ ilẹ̀ Haúsá pé tálá lè lò láti da ìjọba. Ìwọ náà wò ń sè ní Kánò, èèyàn méjì, emir méjì ni wọ́n ní Kánò. Ẹ ok, ìwọ náà máa govern, ìwọ náà máa govern, because gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹn, ṣé bí irú Kánò yẹn náà, báwo ni emir méjì ṣe máa wà ní Kánò? Ebi wá ń pa everybody, ebi ń pa àwọn tí wọ́n náà wọ́n dìbò fún náà, ebi ń pa wọ́n o, torí mo mọ̀ èyí tó súnmọ́ mi o. A ní àá mọ̀ pé bó ṣe máa ṣe nìyí wẹ̀ bí ẹ rò pé irọ́ làwọn ń pa fún yín. Tá bá sọ fún yín pé ìjọba Tinubu ò lè ṣe sóore, a ní wọ́n á rò pé ìmí ìtẹ̀ tún béèrè lọ́wọ́, kí ni Tinubu ṣe fún ẹ? Tinubu ò ṣe kankan fún mi. For the fact that pé ìwọ rí bí ìwọ ò rí bí èmi ṣe ń rí, ìyẹn ò sọ pé bóyá Tinubu pa mí lọ́mọ àbí ó ṣe nǹkan kan fún mi. Èmi kàn ń sọ ní nǹkan tí mo rí ni, torí gbà míì wà ó máa èèyàn máa ń wòye tá a rí ọjọ́ iwájú, a kò wòye pé irú èso wo ó nídìí láti lọ bá onífá, pé kódà àwọn onífá gan wọn ò rí lójú ifá. Ẹ má bínú ẹ̀yin onífá, torí ó yẹ ká ẹ máa dáfá pé ìjọba tó ń bọ̀ yìí o kò ń ṣe Yorùbá ni, kò ń ṣe Yorùbá ni ló yẹ kẹ́ ẹ tẹ̀lé o. Ìjọba tó ń bọ̀ yọ, Ifá fi hàn wá, ṣéjọba Tinubu ìṣàṣù èso rẹ̀? Ó yẹ kí èèyàn máa dáfá lórí ẹ̀ pé ṣèjọba Tinubu yìí ṣó máa so èso rẹ̀? Ifá lè sọ pé kò so èso rẹ̀. Ẹ wá pé ọmọ Yorùbá pé ọmọ Yorùbá, ẹ má dìbò fún un, ṣùgbọ́n ẹ ṣe yẹ. Àwa ń kígbe, ọmọdé ń kígbe, àgbà ń kígbe, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, irú ìjọba wo rèé? Wọ́n wá sọ everybody do oníbàárà. Tó o bá máa gbọ́ ń sìn, wọ́n á ní ìjọba yìí ó ṣe tí wọ́n á ní ó make TikTok easy fọ́wọn èèyàn. Ó mọ̀ pé TikTok tó make easy yẹn, wọ́n sọ yín di oníbàárà indirectly ni. Nítorí tó o bá wà lórí TikTok, ìsídà kó o sọ pé ó ti pẹ́ gan-an, ẹ fún mi, ẹ fún mi láyàn, kò yàtọ̀ sí ìgbà tí à ń tọrọ owó, tí à ń sọ pé ẹ fún mi láyàn, ó ti pẹ́ gan-an, ẹ ní gift mi ní gift ló pé. Tó bá rí afọ́jú bára náà, òun náà ní gift ni. Wọ́n wá so oníkálukú, èrò wá ń pọ̀ lórí TikTok pé bá àríkọ́ṣe àṣàríkọ́ṣe, ẹ gift mi, ẹ gift mi, ẹ send, ẹ bá mi send lion, something like that. Ìkan tí ìjọba Tinubu ní kẹ́ ẹ máa ṣe nìyẹn, because tó o bá wọ nẹ̀gúdè TikTok yìí náà, tó bá mọ bí wọ́n ṣe ń já owó, tó o bá pa 100,000, ẹ mo rò pé wàá mú 50% lọ́lẹ̀ nínú 100,000 tó o bá pa ń bẹ̀. Ṣọmọ wàá wò pé ó sàn ju rárá lọ, nǹkan tó ń pè ló sàn ju rárá lọ, TikTok ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ò ní sọ, ìwọ náà imagine. Ìgbà wo ni Tinubu wọlé? Ìgbà wo la ti ń sọ fún yín pé kò lè ṣe sóore? Ah, ó ń iṣẹ́ ẹ̀ wọ́n. Ah, Nàìjíríà ni ó ń iṣẹ́ ẹ̀ bá. Báwo lè yẹ ń iṣẹ́ ẹ̀ bá di? Kò sí nǹkan kan tó ń jẹ́ bad nínú ọ̀rọ̀ Tinubu àbí good. Nǹkan tí ṣẹ́rí ìjọba Tinubu, òun ni wọ́n ń pè ní garbage in, garbage out. Kódà àwọn kan wọ́n ṣe débi pé ẹ gbọ́, wọ́n tún sọ níbi ọpọlọ ní o. Nígbà míì wà máa wo gbogbo ẹ̀ yẹn ò ní ròjò ọpọlọ ẹ̀ lọ. Wọ́n tún ṣe débi pé ah, it's going to turn Nigeria to Lagos. Ah, mo tún wò pé ọmọ Nàìjíríà ẹ ṣe gọ̀ báyìí. Tinubu will turn Nigeria to Lagos. Ah, as Lagos is working, let Nigeria working. Má ṣe mistake o, ẹ má gbọ́ mi o. Nínú àwọn ìjọba, àwọn nǹkan kan ń ṣiṣẹ́, ṣùgbọ́n still sórí àwọn impunities nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu, ó lágbára gan. Òun ni à ń sọ fún yín pé èmi máa ń sọ, èmi máa sọ reality fún ẹ, bóun ẹ kò gbọ́, bóun ẹ kò má gbọ́, problem tiẹ̀ nìyẹn. Mo rántí, ó dàbí mo sọ fún yín pé mo rántí, mo ní focus sí Tinubu even ngbà tó wà ní Lagos. Mo rántí pé Gani Fáwẹ́hìnmí gbé lọ́lé ẹjọ́ ń gbà yẹn. Káwọn yẹn tó lè gbé lọ́lé ẹjọ́, wọ́n rí evidence. Ṣùgbọ́n in any government, like nǹkan tí Tinubu ń ṣe ni pé focus Tinubu, number one focus ẹ̀ ní Èkó ni pé kó kọ́kọ́ mú judiciary, kó kọ́kọ́ jù sí àpò ẹ̀. So whatever she wants and whatever he wants from judiciary, á lè easy. Then again, lára system of government tí ó burú, Là ń lò ní Nàìjíríà. A ní arms of government, a ní judiciary. Má gbọ́ o. A ní executive, a ní legislative. Ṣó mọ̀ pé àti judiciary àti executive, àpò legislative ni wọ́n wà, wọ́n jù wọ́n sápò. Àwọn ni wọ́n ń sanwó oṣù wọn. Gbọ́ o, kò sí any arms ṣẹ́rí àwọn gọ́ọ̀mẹ̀ntì tá a bá ní arms of government, judiciary kìíní kan. Judiciary ò lè dá àṣẹ pa. Wọ́n á ní àwọn case kan wà ní wọ́n á ní wọ́n ń lọ sí wọ́n DPP advice. London ta ni DPP wà under legislative. Àwọn politicians. DPP under politicians ló wà. Nǹkan tó bá sọ ni. Ọlọ́pàá under politicians ló wà. Bọ́ bá ṣe fẹ́ lò wọ́n ni. Bí wọ́n bá ṣe fẹ́ lò wọ́n ni. Wọ́n ní ẹni yìí o, ọ̀gá àwọn judiciary ni o, ta ló máa yàn? Legislative láyàn pé ok, wọ́n máa ṣọ̀gá wọn. Ta ló máa jábọ̀ fún? Politicians ló máa jábọ̀ fún. Tí gbogbo ẹ̀ bá wọ́ lọ, politicians ni. Ah, lágbájá, ìwọ náà wò ní Rivers. Ó lóun yan administrators. Ẹ wọ́n á ní retire soldier ló tún fi yan, ṣé retire soldier ni ló fi ṣe administrators. Anyway, ọ̀rọ̀ Nàìjíríà is a sorry case, sorry case ni. But lẹ́kọ̀ọ̀kan báyìí, àwa máa sọ fún yín. Kò ń ṣe pé a fẹ́ jẹ lọ́ndà. Èèyàn kan ní wọ́n ní kí ló ń ṣiṣẹ́. Màá sọ pé èmi kí ló ń pè é? Ṣé kí ló ń pè wọ́n? Foreign, no. Kí ni position tí bọ̀bọ̀ Túnjí kíní kan wà yìí? Minister for ṣé internal affairs ni wọ́n pè, ṣé minister for internal affairs àbí something like that. And I think bóyá minister for internal affairs wọ́n ń ṣiṣẹ́ or something like that. Wọ́n ló ń ṣiṣẹ́. Wọ́n ló ń ṣiṣẹ́ ni o. Mo ò ní encounter pẹ̀lú wọn, ṣùgbọ́n wọ́n ló ń ṣiṣẹ́. Wọ́n ní bọ̀bọ́ yẹn ń try gan. Túnjí kinní kan. But that's nǹkan tí at least bú mi this time around. Though àwọn kan wà, ojú wọn ti fọ́. Wọ́n ríran, wọ́n lajú o. Ṣùgbọ́n tí a bá ní ojú èèyàn fọ́, internal ojú inú wọn, ó dàbẹ̀. Ojú inú wọn, a ní ó ti fọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí gan-an, etí wọn ó ti di nítorí pé èmi inú wọn ó mọ̀ pé òótọ́ mò ń sọ o. Bọ̀ nítorí pé àwọn pé èèyàn tiwa ló wà ń bẹ̀, èèyàn tiwa ni, bóyá ó ń rí change change látara èèyàn tiwọn tó wà ń bẹ̀. Ẹ́ á wá wò pé àìrọ́ o, èèyàn tiwa ni o, èèyàn tiwa ni o, má worry. Ọdún 8 ò pé, ọdún 8 ò ṣe ọdún 7, 8, 8 kò pẹ́. Ọdún 8 sẹ́ kò ṣe kí ni, kò pẹ́. Anyway, ẹ máa jẹ́ lọ náà ni. Mo dẹ̀ sọ nǹkan kan gbà yẹn nígbà tí wọ́n ṣe election tán. Mo ní mo give up lórí ọmọ Nàìjíríà nítorí pé Mo dẹ̀ sọ nǹkan kan gbà yẹn náà, mo ní èló ni Tinubu bá exchange rate? Mo ní kò ní affect mi o, right? Mo ní kò ń ṣe kó máa affect mi o. Tó o bá kó £500 dání sìn, that's a million plus. A million plus ní £500. Mo ní kò ní affect mi. Kò ní affect tí àwọn bá ń gbé lóyìnbó. I said it. But ó dàbí ìsọkúsọ. Kò tí ì ṣèjọba tó o, ó sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ o. Báwo rí? Báwo rí? Gbogbo la máa débẹ̀. Ẹlòmíì ń pariwo, wọn ò lè pariwo síta torí wọn ò fẹ́ jẹ́ kó rí wọn ká àwọn náà dìbò fún Tinubu. Àwọn tó pariwo síta wà nínú wọn o. Wọ́n ń ké internally pé nǹkan tá a dìbò fún kọ́ rèé. Kódà mo ní ẹbí tó ń kérora pé àròpọ̀ máa ṣe ni. Ẹni kí lè rò pé máa ṣe, ó lè ṣe kọ́kọ́. Anyway, ọ̀rọ̀ Tinubu nìyẹn o. Ọ̀rọ̀ Tinubu nìyẹn. Èmi ti sọ fún yín, tó bá mọ̀ pé mo sọ lọ́wọ́ 20 ìgbà wo lọ́tiẹ̀ ló gbàjọba náà? Ṣé 24? Ṣé 23 ni? Ó dàbí ìgbà wo ló gbàjọba? Ó ti lọ ọdún 2, 2023. Ọlọ́run ò dẹ̀ ní change ìlú kan. Kò ní, Ọlọ́run ò ní wá sílẹ̀ kó wá wò ó pé òun lòun fẹ́ change ìlú yìí. Ẹ́ tí ìlú kan bá ń da, ó mì pé àwọn èèyàn náà ẹ̀ dá ni. Tí ìlú kan ò bá da, ó mì pé àwọn èèyàn náà ẹ̀ wọn ò dá ni. Àbòsí ti pọ̀ jù láàárín ọmọ Nàìjíríà. Àbòsí. Wọ́n ṣe àbòsí kú. Gbà yẹn wá wò pé lágbájá, obìnrin ni, kò lè jẹ, obìnrin ni. Ìwọ wo politics tí wọ́n náà wọ́n ń gbá ní Èkó. Wọ́n ní wọ́n impeach speaker. Speaker dẹ̀ ń sọ pé ẹni tó ń impeach, ó ní rárá o. Wọ́n impeach òun o, òun ṣe ní speaker. Ó dẹ̀ ṣúọ̀ fún. Kódà àwọn Tinubu tún fún DSS pé lọ lọ padà. Irú kí nìyẹn? Obìnrin ṣe máa jẹ speaker lẹ́kọ̀ọ́? Kò ṣẹlẹ̀ rí. Lọ́gbà ń kọ́ ẹ padà. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ gbà. Anyway, ẹ jẹ́ àfiwálẹ̀, àtúpàdé. Ó dàbọ̀.